إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله غافر الذنب وقابل التوب شديد العقاب ذي الطول لا إله إلا هو إليه المصير. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له القوي القدير، وأشهد أن محمدا عبده ورسوله البشير النذير، صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا إلى يوم المصير. أما بعد. Adú ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ń forí ẹ̀ṣẹ̀ jì ni, ọba yìí náà ní ń gba ìjáwọ́ ẹ̀ṣẹ̀, ní ń gba títún bá ẹ̀dá. Ọba yìí lè ó pọ̀ fún gbogbo ẹni tó bá gbẹ́rù gbọ́n rí, tó ṣìṣe, tó ní òun ò ní tọrọ àforíjì, òun ò ní sábọ́ lọ́hùn. Ọba yìí náà ni ọba tí ò nórogún, àṣọ ni, ọ̀dọ̀ rẹ̀ náà ni gbogbo wa padà sí. A jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú Ọlọ́run ni. Ànábì yìí náà ni olùtùnú, olùfúnni ní ròdùnú, òun náà ni olùkíni nílọ̀. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó bá Ànábì, kó bá àwọn sọ̀hábà ẹ̀, kó bá àwọn ará ilé ẹ̀. Ìkẹ́ yìí kó máa lọ bẹ́ẹ̀, kó máa ṣàn lọ bẹ́ẹ̀ títí di ọjọ́ kẹyìn. Akíra wa lórí amóhùnmáwòrán Sunna TV Yorùbá. Akílé iṣẹ́ náà, akí àwọn ẹran tí wọ́n ń náwó sí tẹ́ fi ń rí wa, tẹ́ fi ń gbọ́ wa. Akí àwọn agbárí tí wọ́n ń ge, tí wọ́n ń tò ó, tí wọ́n ń jẹ́ ó ṣe é wò. Ọba tí ń kúni nídìí iṣẹ́ Ọlọ́run, Ọlọ́run máa kún ẹnì kọ̀ọ̀kan wa. A ṣe àdúrà bákan náà fún gbogbo àwa tá à ń wo Sunna TV, tá a jẹ́ olólùfẹ́ Sunna TV. Ọlọ́run yóò nífẹ̀ẹ́ tiwa náà, Ọlọ́run yóò dúró tì wá, àrísìkí tá a fi máa rí wò, Ọlọ́run yóò kò tì wá, èyí tọ́lọ́run ti ṣe kò ní ìbàjẹ́. Ẹ̀rí àkọlé ọ̀rọ̀ wa ti tòní náà ni ọ̀rọ̀ wá sí nípa asibáàbù halakil umami, ìdí àwọn okùnfà tọ́lọ́wọ́n bá fi pa àwọn ìjọ tó ti ṣáájú, tọ́lọ́wọ́n bá fi pa wọ́n run. Kí ni wọ́n ṣe tí wọ́n fi rí báwí Ọlọ́run náà ni ó jẹ́ àkọlé ọ̀rọ̀ wa ti tòní. Gbígbọ́ nípa kí ni àwọn ẹni àná ṣe tí wọ́n fi rí báwí látọ̀dọ̀ Ọlọ́run, a sọ ní títorí káwa tòní náà ká lè mú wá sí kárí àríwòye ohun tí wọ́n kó sí lẹ́sẹ̀ tí wọ́n fi di ẹni ẹ̀kọ́. Ẹni tọ́lọ́wọ́n ọba lò báwí fún, ẹni tọ́lọ́wọ́n ọba parun, káwa náà má bàa kó sínú nǹkan náà. Ẹ̀rí Ọlọ́wọ́n ọba wa, ọba bọ́lá gíga, tayyibun la yakbalu illa tayyiba, ọba tó mọ́ lọ́lọ́run. Ọlọ́run ò ní gba nǹkan lọ́dọ̀ ẹ̀dá níjọ́sìn àyàfi ohun tó mọ́. Báyìí náà Ọlọ́run ọba alápọ́nlé ni, ọba ọlọ́lá ni, kò ní gba káyà kèfèrí, káyà pòkì sí ohun Ọlọ́run.
Ọlọ́run ọba alálàáfíà ni, ọba kayakaya ni, ọba tó dáa ni. La yuhibbul fasad. Ọlọ́run ọba ò fẹ́ kábalẹ̀ jẹ́. Bal yakrahuhu wa ya'bahu. Ọlọ́run ọba kọ̀ kẹ́yìn ó balẹ̀ jẹ́, kẹ́yìn ó ṣàbòsí lórí ilẹ̀. Ní títorí bẹ́ẹ̀ ló fi jẹ́ wípé Ọlọ́run ọba, ọba bọ́lá gíga, lahu sunanun fil mufsidin. Ọlọ́run ní prógámù ẹ̀, ó ní ọ̀nà ẹ̀ tó là kalẹ̀ fún gbogbo ẹni bá ṣe bí, ẹni bá ṣàìdá lórílẹ̀. Kí ni ìbáwí ẹ̀? Ọlọ́run ọba ti gbé kalẹ̀. Látàtàgà ìyàrú wà látàtàbàdàlù. Òfin Ọlọ́run, ìlànà Ọlọ́run lórí gbogbo ẹni tí ó kọ̀ tí ò ṣe tọlọ́run, tó wáyé tó fẹ́ máa balẹ̀ Ọlọ́run ọba jẹ́ lẹ́yìn ìgbà tọ́lọ́run ọba ti túlẹ̀ ṣe, òfin Ọlọ́run ọba lórí ẹ̀ kò ní yí padà. Wà á dá tún fi khalikihi la tahidun wà la tatahawwal. Àṣà Ọlọ́run lórí àwọn ẹ̀dá tó dá pé ẹni bá ṣeré yóò máa ríre, ẹni bá ṣe bí yóò rí bí. Òfin Ọlọ́run ni kò ní yí padà. Fahali yanzuruna illa sunnatal awwalin falan tajida li sunnatillahi tabdila walan tajida li sunnatillahi tahawila. Òfin Ọlọ́run ni tọ́lọ́run ọba ti gbé kalẹ̀, ó ti lò ó lórí àwọn ẹni tó ti kọjá, láwọn tí wọ́n ṣe eré inú wọn, wọ́n ríre, ẹni tó ṣe bí inú wọn, wọ́n rí bí. Òfin Ọlọ́run ọba ní yóò sì máa bẹ bẹ́ẹ̀ títí lọ. Yóò ṣẹ lórí àwa tá ń lo ayé lónìí pẹ́ni bá ṣe eré yóò ríre, ẹni bá ṣe bí yóò rí bí. Ló fi jẹ́ wípé pípa àwọn ẹni ànárun bèlè ń kú bá tì pẹ̀lú àwọn ìyà oríṣiríṣi, ìyà oríṣiríṣi ìyà, súnà tọlọ́hun ni tọ́lọ́hun bá ti là kalẹ̀ wípé kò ní yí padà. Àkíbàtúlì ìgìrákì filifawahiṣi wálé munkarat. Àwọn tí wọ́n ti kọjá, Ọlọ́hun ọba tẹ̀ wọ́n rì sínú odò, ó fi omi túfánì fi pa àwọn kan rẹ́, ó ti àwọn ọjọ́ kan, ó tì wọ́n bọmi, ó yí ìlú mọ́ wọn kan lórí, ó dorí ìlú kodò mọ́ wọn lórí, ó rọ̀jò òkúta láwọn ẹlòmíì lórí. Bẹ́ẹ̀ yìí náà ni ó máa ṣe fún gbogbo ẹni bá ti ṣe lọ́hùn. Fàmọ́ta zọ́hárà ti dùnúbù wastahalat. Gbogbo ìgbà tí ẹ̀ṣẹ̀ bá ti gbalé tó gboko, wà á mọ́tílé muharramatu wà á wà ulinat. Lópin ìgbà táwọn ohun tọ́lọ́wọ́n ọba ṣe léèwọ̀ ó ti kálẹ̀, àṣẹ nípa mọ́mọ́ agbéjáde, nazalatil uqubatul ilahiyyati bizzalimina wa halat. Ìyà Ọlọ́run, ìbáwí Ọlọ́run yóò sọ̀kalẹ̀ sí gbogbo àwọn alábòsí, àwọn anétímọ́figbọ́nràn. Lọ́lọ́wọ́n ọba fi sọ fún wa nínú Àlùkùránì wípé qad khalati min qablikum sunanu. Àwọn kan ti kọjá lánàá láwọn ìjọ àwọn ànábì tí wọ́n ti lọ ṣáájú yín, àwọn tí wọ́n ṣe ànẹ́tì ìgbọràn nínú wọn, alòbáwí fún wọn, fàṣíhù fil àrídì, ẹ jáde lọ, ẹ rìn lọ, fanzuru, kẹ mọ́ wá wo kayfa kana akibatul mukadhibina. Báwo ni àtúbọ̀tán gbogbo àwọn ẹni tí wọ́n pe ọ̀rọ̀ àwọn Ọlọ́run ọba nírọ́ nígbà tá a sọ fún wọn wípé ẹ má ṣe, tí wọ́n ní irọ́ ni, tí wọ́n sì ṣe ohun tọ́lọ́run ọba kọ̀ fún wọn pé kí wọ́n má ṣe. Ẹ ṣe, wọn nírọ́ ni.
Ohun tọ́lọ́wọ́n ọba ní kí wọ́n ó ṣe, wọ́n kọ́ ńlẹ̀, wọn ò ṣe. Gbogbo wọn alòbáwí fún wọn, àjẹ wọn ń yà, apá wọn run. Ẹ̀yin mùsùlùmí tòní, ẹ̀yin èèyàn tẹ́ ń lo ayé lónìí, fàṣírú ẹ̀rìn ilẹ̀ lọ, ẹ jáde lọ àwọn ibi tí àwọn ìjọ kọ̀ọ̀kan ìjọ kọ̀ọ̀kan láwọn ẹni tọ́lọ́wọ́n ọba lò báwí fún, ibi wọ́n ti ṣẹ̀mí, ẹ gbábẹ̀ lọ. Fanzuru, kẹ́ fojú ara yín rí, kayfa kana aqibatul mukadhibin, báwo ni àtúbọ̀tán àwọn alánetí gbọ́nràn, àwọn tí wọ́n pe ọ̀rọ̀ àwọ Ọlọ́run ọba nírọ́, báwo la àtúbọ̀tán wọn. Adh-dhunubu wal atham hiya a'dhamu ma yughayyiru al-ahwalu min al-amn wal-itmam wal-itminan. Ẹ̀ṣẹ̀ àti ìkọ̀ etí kunkun sọ́lọ́hun, ìṣànẹ́tì ìgbọ́ràn sọ́lọ́hun, òun ló tóbi jù nínú ohun tí máa ń ba ìlú jẹ́ mọ́ni lọ́wọ́, máa ń ba ilé jẹ́ mọ́ni lọ́wọ́. Aṣọwádìí ẹni tí ń bẹ nínú kíhílàhílo, kò ní sí fọkànbalẹ̀, a kúò nínú fọkànbalẹ̀, a máa bọ́ sínú hílàhílo, a máa bọ́ sínú àìríjẹ lẹ́yìn ìgbà tá a ti ń rí jẹ rí. Lọ́lọ́wọ́n bá fi sọ wípé wàdọ́rọ̀bọ̀láhù mathalan qaryatan kanat aminatan mutma'inna. Ọlọ́wọ́n bá fi ìlú kan, oko kan, ó fi ṣàpèjúwe wípé ẹ̀yin tó ní, ẹ wo ìlú kan tó jẹ́ wípé kanat aminatan, ìfọ̀kànbalẹ̀ ń bẹ ń bẹ, mutima iná, ara dẹ̀ wọ́n, ara wọn balẹ̀, bí wọ́n bá sùn wọn ò páyà olè, bí wọ́n bá sùn wọn ò páyà alágbèédá, bí wọ́n náwó lọ́wọ́ ọkàn wọn balẹ̀ sí owó tí wọ́n ní. Yàtì ha rizikù ha ragada min kulli makan. Gbogbo kí ni wọ́n fẹ́ jẹ, kí ni wọ́n fẹ́ mu, Ọlọ́wọ́n bá mú wá fún wọn ní gbogbo ààyè. Wọ́n ń rí owó ná, wọ́n ń rí jẹjẹ, wọ́n ń rí aṣọ wọ̀, wọ́n ń gbèlú pẹ̀lú fọkànbalẹ̀. Fàkàfàrà tìbí á ní omi láàyè. Èyí tá a ṣe fún wọn yìí, ìkẹ́ ni, ọlá ni, ṣùgbọ́n tí wọ́n fi dúpẹ́ oore náà, tí wọ́n fi sin Ọlọ́wọ́n ọba tó ṣe yìí, tí wọ́n fi gbọ́ràn sẹ́nu fọlọ́wọ́n ọba tó ṣe yìí, fàkàfàrà tìbí àní omi láàyè. Wọ́n ṣàìmoore sí oore Ọlọ́run. Wọn ò gbà wípé gbogbo ìkẹ́ táwọn ń bẹ nú ẹ̀, ìfọ̀kànbalẹ̀ yìí, ọlá yìí, rírí jẹ yìí, Ọlọ́run ọba ló ṣe é. Fa'adhaqaha Allahu libasa al-ju'i wal-khawfi bima kanu yasna'un. Ọlọ́run wá sọ ìyà kalẹ̀ fún wọn. Ọlọ́run fi ìyà ebi jẹ wọ́n, ó fi ìyà àìrílégbé fi jẹ wọ́n, ó fi ìyà ká sùn lóru ká má sùn wọra ó fi jẹ wọ́n. Wọn ò ní fọkànbalẹ̀. Bí wọ́n ṣe ń páyà olè náà ni wọ́n ń páyà alágbèédá. Bí wọ́n ṣe ń páyà kí la fẹ́ jẹ náà ni ìbẹ̀rù ká má rí ẹni tí ó dáná fún ni wọ́n tún ń páyà ẹ̀. Kò sí ohun tó fà á, bima kanu yasnaun, ohun tí wọ́n ṣe ló jẹ́ orí bẹ́ẹ̀. Léyìí tí ń jẹ́ wípé ká nífọ̀kànbalẹ̀ lẹ́mìí, kí fọkànbalẹ̀ máa bẹ nínú ìlú, ká wá rí fọkànbalẹ̀ nígbà tá a bá padà sọ́dọ̀ Ọlọ́run nínú àlìjẹ́nnà tó ga jù. Hiya thamaratu tahqiqil iman. Òun náà ní ń jẹ́ èso ìnígbàgbọ́ tí ń bẹ lẹ́mìí. Léyìí fi ń jẹ́ wípé bẹ́yẹn ò bá nígbàgbọ́, ẹ̀yin ó rí ìbẹ̀rù.
Ẹ̀yin ó rí àṣe ìrí, ẹ̀yin ó rí ìpáyà, ẹ̀yin ó rí àìríjẹ. Lọ́lọ́run fi sọ fún wa wípé alladhina amanu walam yalbasu imanahum bizulm. Gbogbo ẹni bá ní ìgbàgbọ́ sọ́lọ́hun tí ò wá pa àbòsí papọ̀ mọ́ ìnígbàgbọ́ ẹ̀, kò pa nǹkan míì papọ̀ mọ́ ìnígbàgbọ́ ẹ̀ sọ́lọ́hun, kò ṣẹ̀sìn àdàlú, kò ní ìgbàgbọ́ tán kó tún wá ní nǹkan míì títún ń bọ̀, kò lọ mọ́sálásí tán kó tún máa wá lọlé tọ́rọ̀, kò lọ mọ́sálásí tán kó máa wá bá wọn bọ orò olé. Ulaika lahumul amnu wa hum muhtadun. Irú àwọn ẹni bẹ́ẹ̀, àwọn ẹni tí wọ́n nígbàgbọ́ gidi sọ́lọ́hun, wọn ò wá pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́hun, àwọn eléyìí ni ìfọ̀kànbalẹ̀ ó máa bẹ fún wọn. Wọn ò rí jẹ nírọ̀rùn, wọn ò rí fọ̀kànbalẹ̀ lórí ọmọ, wọn ò rí fọ̀kànbalẹ̀ lórí aya, ẹnijóbìnrin inú wọn yóò rí fọ̀kànbalẹ̀ lórí ọkọ ẹ̀. Wa hum muhtadun. Àwọn eléyìí náà ni àwọn tí wọ́n ti rí mọ̀nà, àwọn tọ́lọ́run bá ti fi mọ̀nà. Fàáyù shay'in yubidu ni'ami wa yuqimuha. Fàáyù shay'in, kí ni a lè wí pé ó lè pa ìkẹ́ tọ́lọ́run ọba ṣe fún ni, ó lè parẹ́, ìbáṣe kí arísìkí, ìbáṣe kẹ́ ìfọ̀kànbalẹ̀. Wàyùfù níhà, tí ó kókó ńlẹ̀ pátá tá a sọ wípé lágbájá ti nílànà rí kò padà ní mọ́. Ìlú báyìí ti ń bẹ nínú ìfọ̀kànbalẹ̀ tẹ́lẹ̀ rí, wọ́n dẹni tí ogun ń jà wọ́n, tí ò sí fọ̀kànbalẹ̀ mọ́, ìbẹ̀rù wọnú ìlú, ìbẹ̀rù wọnú ẹ̀mí. Wàyàsítẹ́jìlíbù níkọ́mi wàyùbùkíhà, tí ó jẹ́ wípé a máa ṣokùnfà tí máa ń fa aburú, tí máa ń fa ìṣòro, tí ìṣòro náà wàá jókòó tí ò ní lọ. Mithlu zunub, tó wá tó ẹ̀ṣẹ̀. Ìbéèrè ni, kò sí ohun tí ń kó ìkẹ́ kúrò lọ́dọ̀ ẹni, kò sí ohun tí ń fa ìṣòro tó ju ẹ̀ṣẹ̀ lọ. Bal huwa bal hal thamma shay'un yughayyiru salaha al-hal ila al-fasad. Ǹjẹ́ nǹkan ń bẹ tó lè yí ká máa bẹ lórí ìṣesí dáadáa tó lè yí padà sí àìdáa? Wàyútìlífù lè barra wal bahra wal bilada wal ibada, tó lè yí orílẹ̀ padà, tó lè yí orí omi padà, tó lè yí ilé padà, tó lè yí àwọn ẹ̀dá padà, gayru dhunub, tó wá ju ẹ̀ṣẹ̀ lọ. Ìbéèrè ni táàrẹ tí èsì. Ìbéèrè wípé ẹ̀yin èèyàn ẹ lọ mọ̀ dájú wípé kò sí ihun tí ń kó ìkẹ́ kúrò lọ́dọ̀ ẹni, kò sí ihun tí ń kó ìfọ̀kànbalẹ̀ kúrò nínú ìlú tó ju ẹ̀ṣẹ̀ lọ. Bàbá ń bẹ lórí ìṣesí dáadáa, kò sí ohun tó lè yí wa padà lọ sí ìṣesí tí ó dáa tó ju ẹ̀ṣẹ̀ lọ. Zahara al-fasadu fil barri wal bahr. Ẹ̀bàjẹ́ ó gbalé ó gbọ́kó, ayé ò dáa mọ́, àríjẹ àrímu, rírí ṣe ò sí. Bima kasabati aidiyan nas, kò sí ohun tó fà á tó fi rí bẹ́ẹ̀ Tó ju wípé ohun tí a fọwọ́ ara wa fà lọ o. Bí nǹkan bá yí padà, kò sí ohun tó fà á tó fi di wípé bá a gbin nǹkan, ilẹ̀ ò yọ nǹkan jáde mọ́, òjò tí ń rọ̀ kò sálùbáríkà ń bẹ, àárẹ̀ lóríṣiríṣi náà ní yọjú, akóònù sìdá abọ́ sínú Ebola, akóònù Ebola abọ́ sínú òmíì. Kò sí ohun tí ń fà á tó ju ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ táwa èèyàn ń ṣẹ̀, òun ní ń fa gbogbo ohun tí ń ṣẹ̀. Liyusibahum bi'uqubi ba'di a'malihim lati amiluha fi dunya. Ọlọ́run ọba ṣe bẹ́ẹ̀ láti fi lo ìbáwí fáwọn ohun tá ń ṣe lẹ́ṣẹ̀, àwọn hùwà tá ń hù lẹ́ṣẹ̀. Báyà a lè tó ń bá a lè padà ká rántí Ọlọ́run, ká súnmọ́ Ọlọ́run. Kó tó di wípé a máa ka àwọn okùnfà ohun tí Ọlọ́run tara ẹ̀ fi lo ìbáwí fún àwọn tàná tó fi pa wọ́n run, èyí tó yẹ á mọ̀ náà ni wípé bá a bá ń ka ìtàn nípa àwọn ẹni tó ti kọjá, báwo ni wọ́n ṣe gbé ògbọ́n rí, báwo ni wọ́n ṣe ṣe Ọlọ́run tọ́lọ́wọ́n bá lò báwí fún wọn, tọ́lọ́wọ́n ọba ó fi ìyà ẹ̀ṣẹ̀ wọn ó fi jẹ wọ́n. Kò sí ohun tí à ń fẹ́ rí ń bẹ̀ tó ju wípé káwa náà ká rorí, káwa náà ká gbà wá sí nípa pé kí ni wọ́n ṣe tí wọ́n fi dẹni ìbáwí, tí wọ́n fi dẹni ẹ̀kọ́, táwa náà fi jìnnà sí. Èyí wà nù sábàbí tọ́lọ́hun ọba fi ń pa ìtàn ọ̀pọ̀ àwọn ohun tó ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀ fún wa nínú Al-Qur'an. Ẹ̀yin tó ní ẹ ti gbọ́ ohun tó ṣe àwọn tàná, ẹ má rìn bí wọ́n ṣe rìn, ẹ má hùwà bí wọ́n ṣe hùwà. Ọlọ́run fi sọ fún wa wípé wa kullan naqussu alayka min anba'i rusuli ma nuthabbitu bihi fu'adaka. À ń pàtàn àwọn tó ti kọjá láwọn ànábì Ọlọ́run, àwọn ìjọ wọn, àwọn ẹni tí wọ́n gbèrú gbọ́n nínú ìjọ wọn tọ́lọ́wọ́n bá lò bá wí fún níhun tó jẹ́ wípé ìrẹ́ ànábì nídìí ẹ̀ láti lè fi ẹsẹ̀ rẹ̀ rinlẹ̀, láti lè fi ẹ̀mí rẹ̀ rinlẹ̀ sídìí ohun tá a gbélé ẹ lọ́wọ́ tó fi ní sá. Ọlọ́run sọ fún wa láyé mi wípé laqad kana fi qasasihim ibratun li ulil albab. Nínú tàwọn ànábì tó ti lọ, tá a pa fún ìrẹ́ ànábì, tá a pa fún ìjọ rẹ̀ ànábì, àti ohun tó ṣẹlẹ̀ tó sọ̀kalẹ̀ sí àwọn anétímọ́ fi gbọ́nràn, àwọn tí wọ́n kọ̀rọ̀ àwa Ọlọ́run, ohun tó ṣẹlẹ̀ sí wọn ní ìbáwí. Ibratun li ulil alibabi, kó lè jẹ́ àríwòye, kó lè jẹ́ wáàsí, kó lè jẹ́ àrífikọ́gbọ́n fún gbogbo ẹni tó bá ní làákàyè. Èyí ló fà ní bàbá wa Sheikhul Islam Ibn Taymiyyah ó fi sọ fún wa wípé innama qassallahu alayna qasasu man qablana minal umami. Ọlọ́run ọba pa ìtàn àwọn ẹni àná fún wa, litakuna ibratan lana, ká lè mú àríwòye, ká lè kọ́gbọ́n látara ẹ̀. Fatushabbihu halana bihalihim. A fi ìṣesí wa lónìí fi wéṣe sí wọn. Kí Làwa ń ṣe lónìí léyìí tí ò da? Ǹjẹ́ àwọn tàná ṣe? Ṣé irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ làwọn náà ṣe ni wọ́n fi rí ìbáwí Ọlọ́run? Àwọn ìjọ ànábì Lut, wọ́n sọ ká máa fẹ́ ọkùnrin, wọ́n sọ dẹ̀tọ́, wọ́n kọ obìnrin lẹ̀, wọn ò fẹ́ obìnrin mọ́, wọ́n rí ìbáwí Ọlọ́run. Àwa tòní náà à ń ṣerú ẹ̀. Bọ́lọ́run bá ń pàtàn àwọn àná fún wa, Ọlọ́run bá ń pa fún wa láti pé ká rí àríkọ́gbọ́n ń bẹ̀, àríwòye ń bẹ̀. Wànàkísù àwa akhirul umami bí àwa ìlìhà, a wá fi àwa tá ń lò ní a fi wé àwọn tí wọ́n lo àná láti bẹ́ẹ̀. Fayakunu lil mu'mini minal mutaakhirina shabahun bima kana lil mu'mini minal mutaqaddimin. Yóò wá di wípé mùmíní àná àti mùmíní òní wọ́n jọra wọn. Bẹ́ẹ̀ náà ni kèfèrí àná, mùnáfìkì àná pẹ̀lú mùnáfìkì tòní pẹ̀lú kèfèrí tòní wọ́n jọra wọn. Bí àwọn mùmíní àná ṣe ṣe tí wọ́n rí ẹ̀san, bẹ́ẹ̀ náà ni kèfèrí òní àti mùmíní òní àti mùnáfìkì òní, báyìí náà làwọn náà ó rí ìyà ohun tí wọ́n ṣe gẹ́gẹ́ bí àwọn tàná náà.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá bọ̀ nípa àwọn ohun tó ṣokùnfà tọ́lọ́wọ́n ọba fi pa àwọn ẹni àná rẹ́, tọ́lọ́wọ́n ọba ń júwe fún wa nínú Al-Qur'an. Imamul Baqa'i ó pe owó wá ṣàkíyèsí wípé likulli minal madina mithli mathalun yatakarraru fi hadhihi al-ummati al-khatima. Àwa tá ń lò ní àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ lánàá rí yóò máa padà parara wọn lónìí. Kò sí ohun tó jẹ́ kí ọ̀pọ̀ èèyàn kí wọ́n ó tako ohun tí ń bẹ nínú Al-Qur'ani. Èrò wọn náà ni wípé ìtàn tọ́lọ́wọ́n bá ń pa fún wa nínú Al-Qur'ani nípa àwọn ẹni tí wọ́n ti kọjá, ẹni ṣeré nú wọn ó ríre, ẹni ṣe bínú wọn ó rí bí. Ọ̀pọ̀ èèyàn ń rò wípé Ọlọ́run fẹ́ pàtàn fún wa ni, ó fẹ́ ká mọ ohun tó ti kọjá ni. Kálá, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Walaysa kadhalika, bẹ́ẹ̀ ṣe rò ó nìkan lórí. Innama makisuduhu al-i'tibaru wat-tanbihu. Ọlọ́run ọba pàtàn fún wa láti pè wá sákìyèsí, láti lè mú àríwòye ń bẹ̀ pé irú ohun tó ṣẹlẹ̀ lánàá ó tún rọrùn kó tún ṣẹlẹ̀ sí ìjọ tí ń bẹ lónìí náà ní ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìbáàṣẹ ẹni tó gbà fún, ìbáàṣẹ ẹni tó gbà fún. Ẹlẹ́ẹ̀kejì nínú ohun tí a tún mẹ́nubà ká tó máa sọ àwọn ohun tí ó ṣokùnfà tọ́lọ́run fi pa àwọn ẹni àná run náà ni wípé Ọlọ́run fi oníranran ìyà jẹ àwọn tí wọ́n ti kọjá. Ìyà yìí pé méjì. Ìyà kan ń bẹ tó jẹ́ wípé ó wù wọ́n pátápátá, ó run wọ́n, wọ́n kú, wọ́n tán, wọn ò nórí pa. Ìyà kan nù tó jẹ́ wípé àwọn tí wọ́n ṣẹwú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀, àrọ́mọdọ́mọ wọn ò sí mọ́, gẹ́gẹ́ bí ìyà tọ́lọ́run fi jẹ àwọn ìjọ Ànábì Nuh àtàwọn Adi àtàwọn Samud. Àwọn apá kan àwọn àfáà onímímọ̀ wọ́n ní irú ìyà bẹ́ẹ̀ Pẹ̀lú òye Ọlọ́run, pẹ̀lú ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run ti kóyà bẹ́ẹ̀ kú òǹlẹ̀ fún àwa ẹ̀dá tá ń lo ayé lónìí. Oníran ìyà kejì, al-adhabu shadid, ìyà tó nágbára tí ń sọ̀kalẹ̀ sílùú gẹ́gẹ́ bí àìsàn, gẹ́gẹ́ bí àìsàn lóríṣiríṣi, gẹ́gẹ́ bí kọlọ́hun ó fi omi jàlú, gẹ́gẹ́ bí kí ìlú ó mì, kẹ́yìn ó wọlẹ̀, kílé ó wọlẹ̀. Irú ìyà ni kìí jẹ́ kí gbogbo èèyàn kó parun. Àwọn kan ó parun, yóò wá kó àwọn kan tí wọ́n ó rí àríwòye lára àwọn ẹni tí wọ́n parun ní báyá wọ́n lè padà. Ẹ wá rí ìyà tọ́lọ́hun fi jẹ àwọn ẹni àná tí wọ́n ti kọjá, ìpele ìpele ni. Bí ẹ̀ṣẹ̀ àwọn kan bá ṣe tó, bẹ́ẹ̀ náà ni ìyà tọ́lọ́hun ọba ó fi jẹ wọ́n ni ó ṣe tó. Lọ́lọ́hun fi sọ wípé fàkúlàn àkádìná bìdánbìhí, ọ̀kọ̀ọ̀kan wọn, ọ̀kọ̀ọ̀kan wọn náà ni a fi ìyà tó tọ́ sí la fi jẹ. Faminhum man arsalna alayhi hasiba. Ń bẹ nínú àwọn ẹni tó jẹ́ wípé wọ́n ṣe Ọlọ́run, oko la fi ránṣẹ́ sí wọn láti sánmà, gẹ́gẹ́ bí ìjọ ànábì Lut. Ń bẹ nínú wọn tó jẹ́ wípé ajágbe mọ́ wọn ni la fi pa wọ́n rẹ́, gẹ́gẹ́ bí ìjọ ànábì Sọ́lẹ̀ àti ìjọ ànábì Ṣuaibu. Wa minhum man khasafna bihil arda. Ń bẹ nínú wọn tó jẹ́ wípé àríbọlẹ̀ àtòun àtilé ẹ̀, gẹ́gẹ́ bí Kọ́rúnà. Ń bẹ nínú wọn tó jẹ́ wípé àtẹ̀wọ́n rì ní omi ló pa wọ́n run, gẹ́gẹ́ bí ìjọ Ànábì Nuh àtèyí tá a ṣe fún Fìràúnà àtàwọn ìjọ tiẹ̀ náà. Ẹ wá lọ mọ̀ wípé gbogbo àwọn ẹni tí a fìyà jẹ ni, wa ma kana Allahu liyadhlimahum walakin kanu anfusahum yazlimun. Àwọn ọlọ́wọ́n ọba àdédé fìyà jẹ wọ́n, ìyà tá a fi jẹ wọ́n a fi bò wọ́n sí, àwọn fúnra ara wọn ni wọ́n ṣe nǹkan ìyà náà ni ìyà fi dé bá wọn. Wọ́n bu ara wọn sí, akọ̀ fún wọn, wọn ò gbọ́, wọ́n làwọn ó ṣe náà ni ìyà bá dé bá wọn. Àwọn ìjọ Ànábì Nuh, ohun tó ṣokùnfà ìyà tiwọn ni wípé istahadathu shirk fi hadhihi al-ard. Kò sí ẹbọ lórílẹ̀ tẹ́lẹ̀ rí, ká bọ nǹkan míì lẹ́yìn Ọlọ́run kò sí láyé. Àwọn ìjọ ànábì Núhà náà ni wọ́n jẹ́ káyé ó mọ̀ wípé àṣà ń bọgi, àṣà ń sin òkú, àṣà ń bọ ère, àṣà yẹn lè gbọ́kúta kalẹ̀ kó mọ̀ sìn. Ṣàngó ò sí láyé tẹ́lẹ̀, Ọbàtálá ò sí láyé tẹ́lẹ̀, Orò ò sí láyé tẹ́lẹ̀, Ògún ò sí láyé tẹ́lẹ̀, Vodú ò sí láyé tẹ́lẹ̀, Sápátá ò sí láyé tẹ́lẹ̀. Àwọn ìjọ ànábì Núhà, àwọn ni wọ́n gbé òòṣà dé. Fàgìrákàhùnmùlọ́hù bitufan. Sábà wípé ẹbọ ò sí lánàá tẹ́lẹ̀ rí, Ọlọ́run ní gbogbo ayé ń sìn. Àwọn ìjọ ànábì Núhà wọ́n gbé ẹbọ dé, àwọn èèyàn ò sin Ọlọ́run ọba mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí í sin òòṣà, wọ́n ń sin òkú, wọ́n ń sin omi, wọ́n ń sin iná.
Wọ́n ń sin màlúù. Fa agrakahumullahu bitufan. Ọlọ́run ọba tẹ̀ wọ́n rì, ó pa wọ́n run pẹ̀lú omi tufan. Wa tahhara al-arda minhum. Ọlọ́run ọba fọ ilẹ̀ mọ́ nípa wọn. Wọ́n tán yányányán gbogbo àwọn ẹni tó ṣẹbọ. Àwa tòní náà ti ń ṣẹbọ. Kọ́dà ohun tí àwọn ìjọ ànábì Núhà ò bọ, àwa ti ń bọ lónìí. Ẹ̀já lọ rántí o pé Ọlọ́run ọba tó torí wípé àwọn ìjọ ànábì Núhà wọ́n ṣẹbọ, wọ́n bọ òòṣà, òòṣà táwọn tàná ò bọ, ẹ̀yin tòní ń bọ. Iye òòṣà tí ò sí lọ́dọ̀ wọn ti ń bẹ lọ́dọ̀ ẹ̀yin tòní. Mímọ́ kọtí àti him uguri kú ní títorí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, wọ́n kọ̀ fún wọn, ànábì wọ́n kọ̀ fún wọn wípé ẹ padà, Ọlọ́run ní ẹ̀sìn. Wọ́n kọ̀, wọ́n ń ṣẹbọ. Ọlọ́run ọba pa wọ́n rẹ́ pẹ̀lú omi túfàn. Ẹ̀já rántí o, gbogbo àtàfẹ́ máa ṣẹbọ, ìyà pọ̀ lọ́dọ̀ Ọlọ́run o. Bí òfomi túfánì fi pa ẹ̀yin tí ń ṣẹbọ lónìí rẹ́, ó ní nǹkan míì tó fi pa yín rẹ́. Wà Kọ́rún, Kọ́rúnà aláwàdọ́lámọ́, ó ṣègbéraga, ó ṣe mótómótó, ó ṣe tanítómi, ta ló kú, ta ní kù. Wàdọ́lámù, ó ṣàbòsí lórílẹ̀ ló pẹ̀lú ohun tọ́lọ́run ọba fún un lọ́lá. Ọlọ́run ló bá wí fún un. Ọlọ́run ọba yẹ̀yẹ́ ẹ̀, Ọlọ́run ọba rí bọ́lẹ̀. Fàkàsáfúnná bíi wà bìdárì hil àrùdọ̀. Ọlọ́run ní kí ilẹ̀ kó ṣí ẹnu, òun àti ilé tó kọ́ gbogbo wọn tẹ̀rì. Gbogbo ẹ̀yin tí ń ṣàbòsí, gbogbo ẹ̀yin tí ń ṣègbéraga sọ́lọ́run, owó la fún Kọ́rú náà lódò onígbéraga. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nọ́lá lónìí tẹ́ ń gapá sọ́lọ́run, bí ohun tí Ọlọ́run ọba fi lò bá fi Kọ́rú náà, bí ò bá fẹ́ fi lò bá fi fún yín, ìyà pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Wàkọ́ mu Lútín, àwọn ìjọ ànábì Lúùtù káfàárù, àwọn náà wọ́n ṣe ọgbọ́nrìgbọ́nrí sọ́lọ́run, wọ́n ṣàìmoore sọ́lọ́run, wọ́n ya kéńfẹ̀rí sọ́lọ́run. Wàstàhálù ìtìyànà dhukirana min duni nìsá. Wọ́n làwọn ò ní fẹ́ obìnrin níyàwó, ọkùnrin náà ni ó máa bá ọkùnrin láṣepọ̀, ọkùnrin náà ni ó máa fẹ́ ọkùnrin. Ìhun tọ́lọ́wọ́n ọba ti gbé kalẹ̀ ní àdámọ́ fún gbogbo ayé, wọ́n yípo. Wọ́n láwọn ò rí gbádùn lára obìnrin, ara ọkùnrin làwọn ti ń rí gbádùn. Wọ́n takò Ọlọ́run, wọ́n takò ànábì wọn. Fa arsalallahu alayhim hijarata musawwamata wa qalaba ardahum alayhim. Ìyà méjì lọ́lọ́run fi jẹ wọ́n. Ọlọ́run ọba rọ̀ òjò òkúta, ó rọ̀ lé wọn lórí. Òkúta yìí kọ̀ọ̀kan ló ní àmì látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run wá gbé ìlú tí wọ́n ń bẹ, Ọlọ́run dirí ẹ̀ kodò. Kọ́lábà àrídọ́hùn aléhìm, Ọlọ́run yí ilẹ̀ po mọ́ wọn lérí ní tìtorí wípé wọ́n ń fẹ́ ọkùnrin. Falamma jaa amúrùnà ja'alna àlíyàhá sáfìlàhá. Nígbà tí àṣẹ àwọn Ọlọ́run ọba dé wípé àkókò tó tá a fìyà jẹ àwọn ìjọ ànábì Lúùtù tí wọ́n kọ̀ wípé ọkùnrin làwọn máa fẹ́, ja'alna àlíyàhá sáfìlàhá, ìlú tí wọ́n ń bẹ aṣọ orí dìdí, ayílù náà po, Àdèrí ẹ̀ kodò, adá gbogbo wọn sínú ilẹ̀. Wa amtarna alayha hijaratan min sijjin mandud musawwamatan inda rabbik. Arọ òjò òkúta lé wọn lórí, òkúta tó le tó yàtọ̀ sí òkúta tí ń bẹ láyé tí kìí ṣe yọ̀kan, ń rọ̀ lé wọn lórí léra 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 léra. Báyìí náà la ṣe la fi pa wọ́n rẹ́. Torí bẹ́ẹ̀ lónìí ọ̀pọ̀ èèyàn ti ń fẹ́, ọkùnrin ti ń fẹ́ra wọn, àwọn ọkùnrin ti ń fẹ́ra wọn. Àwọn ìlú amúnisìn Amẹ́ríkà, Faransé, wọ́n ti fẹ́ gbé bàjẹ́ wọ̀lú, àwọn ìjọba wa sì fẹ́ gbà lọ́dọ̀ wọn. Ẹ jẹ́ á rántí wípé lánàá àwọn ohun tí ìjọ Lúùtù ṣe tọ́lọ́wọ́n ọba fi pa wọ́n rẹ́, òun lè fẹ́ gbà láyé yìí o. Láwọn ìlú kan ní Áfíríkà ń bí yìí, lọ́tọ̀dọ̀ ìjọba tí ìjọba ó fọwọ́ sí wípé kí lágbájá lọ́kùnrin kó fẹ́ lágbájá lóbìnrin, wọ́n ń fọwọ́ sí lọ́dọ̀ wọn. Ẹ rántí wípé ọba tó pa àwọn ìjọ ànábì Lúùtù lánàá, ọba tó pa wọ́n run ní tìtorí wípé ọkùnrin fọkùnrin, ọba náà ń bẹ ń bẹ o. Ìyà pọ̀ lọ́dọ̀ ẹ o. Inna lil halaki lil umami asbaban wa dawa'in. Bọ́lọ́wọ́n ọba bá ń pa ìjọ kan rẹ́, ká mọ̀ wípé ó nídìí. Ọlọ́wọ́n ọba kì í ṣe alábòsí. Ohun tẹ́nìkan bá ṣe ní ó rí. Gbogbo àwọn ẹni tọ́lọ́wọ́n ọba lò bá wí fún tó parẹ́, wọ́n ṣe ọlọ́wọ́n ọba ni wọ́n fi rí ìbáwí Ọlọ́run. Nínú àwọn ohun tó tún lè ṣokùnfà tí ìbínú ọlọ́wọ́n ọba yóò fi ṣẹlẹ̀, intishara al-munkarati bayna an-nas. Àwọn ohun tí ọlọ́wọ́n ọba ò fẹ́, tọ́lọ́wọ́n ọba kọ̀, tó bá ti wí pé ó fúká sínú ìlú, wa kathratal khabathi fihim, àwọn bí àwọn ìbàjẹ́ tó bá fúká sáàrin wọn, minzina wa fujur, ká ṣe ṣìnà, ká ṣàgbèrè, ká bá ẹranko sùn, kọkùnrin kó fẹ́ ọkùnrin, kóbìnrin kó fẹ́ obìnrin, wàṣúrìbìlì khumur, ká sọ ọtí domi, ká sọ ọtí domi. Ọtí ti di omi ní Áfíríkà lónìí. Nájà ni wọ́n mú nísìnyí, bó nípọ̀n méjì lọ́wọ́, ó ti mutí lọ́tí líle. Gbogbo àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ iléèwé ni wọ́n ń já náà já sẹ́nu. Bí bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ìbínú Ọlọ́run ọba yóò máa sọ̀kalẹ̀. Ń bẹnu Sahihi Bukhari àti Sahihi Muslim pé wọ́n bi Ànábì wa Muhammad kí àtọ́lá kọ́ máa lọ́ba wípé atahalaku wà fina salihun, anahalaku wà fina salihun, ṣé a padà rí ìparun? Ọlọ́run ó wàá pa wá run, yóò wá lò báwí fún wa, ṣó lè wá ṣerú ohun tó ṣe fún àwọn ìjọ ànábì Nuhu, ìjọ ànábì Lutu, ìjọ Adi, ìjọ Samudu, ìjọ Ṣuaibu, ṣó lè padà ṣerú ẹ̀ fún wa? Wà fi iná salihun, tó sì jẹ́ wípé àwọn ẹni ire ń bẹ́nu wa, àwọn tí ń kírun ń bẹ́nu wa, àwọn tí ń gbàwẹ̀ ń bẹ́nu wa, àwọn tí ń ṣe dáadáa ń bẹ́nu wa, àwọn tí ń ṣe sàrà ń bẹ́nu wa. A ní àgbà àwọn àfà, a ní àwọn ẹni Ọlọ́run. Ànábì dáhùn wípé naam, ó lè ṣẹlẹ̀, àwọn ẹni ire lè máa bẹ́nu yín, kọ́lọ́hun ó sì tún padà lò bá wí fún yín. Idha kathura al-khabathu, lópin ìgbà tí iṣẹ́ ẹbí bá pọ̀, Ibi bá pọ̀, àgbèrè bá pọ̀, nǹkan kí nǹkan bá ti pọ̀, istigifaru àwọn ẹni renú yín kò ní ràn mọ́ o. Báyìí náà ló wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad nínú hadisi tí Ahmad bin Hanbali gbà wá pé Ànábì wa Muhammad kàtàlá kọ́mọ́ lọ́ba ó sọ fún wa wípé ma zahara fi qawmin riba wa zina illa ahallu bi anfusihim iqaba Allahi azza wa jalla. Ànábì sọ fún wa wípé tó bá ti lè hàn síta, tó bá ti lè di ohun tá a mú ṣeré nínú ìjọ kan, àríbá, owó èlé, tọrọ owó èlé bá ti lè di ohun tí gbogbo ayé ń gbà, gbogbo ohun ayé ń ṣe. Lónìí, owó rìbá náà ni ọ̀pọ̀ fi ń náwó. Àwọn tí ń ta owó lónìí, bí wọ́n bá fún ọ ní 100 000, ó fi san 120 000. Ìjọba ń ṣe, àwọn èèyàn lásán náà, àwọn oníṣòwò àwọn náà ń ṣe. Ẹgbọ́n ohun tánàbí sọ. Ànábì ní bí rìbá bá lè fojú hàn láwùjọ, wàzínà, bí ṣìnà bá lè fojú hàn láwùjọ. Lónìí, champ de passage la pè rí tẹ́lẹ̀ rí, ilé àgbésùn ló dà lónìí. Ó di ohun tí gbogbo ọwọ́ èèyàn fi ń mèkì owó. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe nǹkan sínú ìlú tí ó mọ fa owó wá fún wọn, kọ́ mi háyà mọ́. Wọn ní mi ní hòtẹ́ẹ̀lì, ìyàwó oníyàwó ni wọ́n mọ̀ gbé lọ bẹ́ẹ̀, ọmọ ọlọ́mọ ni wọ́n mọ̀ gbé lọ dó ń bẹ́ẹ̀. Bí ṣìnà bá lè gbalé, tó bá lè gba oko, illa ahallu bi anfusihim iqab Allah, àwọn fúnra ara wọn náà ni wọ́n fi ọwọ́ ara wọn sọ ìyà Ọlọ́run ọba kalẹ̀. Léyìí tí ń jẹ́ wípé rìbá a máa fa ibi Ọlọ́run, ṣìnà a máa fa ibi Ọlọ́run. Nínú àwọn ohun tí ètò ń fa ibi Ọlọ́run tí fi ń sọ̀kalẹ̀, fòṣówó zulmi bayna nasi, bó bá di wípé àbòsí ó gbalẹ̀ láwùjọ, àwọn èèyàn ń bora wọn sí, èèyàn ń bora ẹ̀ sí, bẹ́ẹ̀ ni àwọn èèyàn tún ń bora wọn sí. Àwọn ọ̀gá ń bo ọmọọṣẹ́ sí, ọmọọṣẹ́ ń jàǹbá ọ̀gá, ọkọ ń ṣàbòsí ìyàwó ẹ̀, ìyàwó ń ṣàbòsí ọkọ, ẹ̀gbọ́n ń ṣàbòsí àbúrò, àbúrò ń ṣàbòsí ẹ̀gbọ́n. Ànábì ń jẹ́ ó yé wa wípé bí bá ti ń ṣẹlẹ̀ láwùjọ, ẹ mọ̀ wípé ibi ó ṣẹlẹ̀. Wàtílẹ̀kalẹ̀kùrọ̀ ahlakinahum lamma zalamu. Àwọn oko tá a kà fún yín, oko Sọ́ọ́líhù, oko Ṣùáìbù, oko Lúùtù, a pa wọ́n run nígbà tí wọ́n bu ara wọn sí. Nínú àwọn ohun tí máa ń ṣokùnfà tíbi Ọlọ́run ọba tó máa sọ̀kalẹ̀, tarikul amri bil ma'ruf wa nahyi anil munkar. Bó bá di wípé ààrí àwọn ẹni tó fẹ́ pe ní sídìí ohun tó dáa, àwọn àfáà wa, àwọn ìmáàmù wa, àṣẹ òṣèlú ni wọ́n ń tẹ̀lé, àṣẹ ìjọba ni wọ́n ń tẹ̀lé. Ìjọba ń ṣàbòsí, Wọn ò lè kọ̀ fúnjọba wípé ẹ má ṣàbòsí mọ́. Àwọn ọlọ́lá wọn ń ṣàbòsí, wọn ò lè kọ̀ fáwọn ọlọ́lá wọn wípé ọ̀nà tẹ́ ń gbà wówó yìí ọ̀nà àbòsí ni, ọ̀nà ẹ̀rú ni, ọ̀nà rìbá ni. Ó wà ní ohun tí máa ń fà á tí ibi Ọlọ́run bá fi máa ń sọ̀kalẹ̀. Falawla kana minal quruni min qablikum ulu baqiyati yanhauna anil fasadi fil ardi illa qalila mimman anjayna minhum wattaba'a alladhina zalamu ma utrifu fihi wa kanu mujrimin. Àìpera ẹni sákìyèsí nígbà tí bàjẹ́ bá ń ṣẹlẹ̀ nínú ìlú, ó ṣe àkóbá fáwọn kan tọ́lọ́wọ́n bá fi pa ìlú náà run. Nínú àwọn ohun tí máa ń ṣokùnfà tíbi Ọlọ́run bá fi máa ń sọ̀kalẹ̀, irú ẹ̀ náà ó ti ṣẹlẹ̀ lánàá sí àwọn ẹni àná. Lànàbí sọ fún wa wípé àdìsí yìí wá látọ̀dọ̀ Ibnu Umar, ìkẹ́ Ọlọ́run kó mọ bá òun àti bàbá ẹ̀. Ó ní ànábì ó dojúkọ àwọn ńjọ́ kan, wá ń sọ pé yá ma'sharal muhajirin, ẹ̀yin aráàlú Madina, yá ma'sharal muhajirin, ẹ̀yin ará ìlú Madina, mo pè yín, khamusun izabtulitum bihinna, nǹkan márùn-ún bẹ bọ́lọ́wọ́n bá bá fi ṣe àdánwò fún yín. Ah, mo bẹ̀ Ọlọ́wọ́n ọba wípé kíwẹ́ má ṣẹlẹ̀ sí yín o. Ànábì wa ń kà á pé lam tazharul fahisha fi qawmin qattun hatta yu'linu biha illa fasha fihim ta'un wal awja'a allati lam takun madat fi aslafihim alladhina madaw. Bí ẹ̀bàjẹ́ bá gbalẹ̀ láwùjọ kan tó sì jẹ́ wípé wọn ò ṣe lábò, wọ́n ń ṣe lójú ayé gẹ́gẹ́ bí èyí tí ń ṣẹlẹ̀ láwọn pláàjì kiri. Ànábì ní àìsàn tó gbóògùn yóò máa ṣẹlẹ̀. Ànábì ń jẹ́ ó yé wa wípé ihun tí ò ṣẹlẹ̀ ní ìnira sí àwọn ẹni àná yóò máa ṣẹlẹ̀. Ànábì tó ń sọ fún wọn wípé gbogbo ìgbà tí ẹ bá ti ń dín òṣùwọ̀n kù, àwọn ohun tí ẹ fi ń wọn nǹkan bẹ́ẹ̀ bá ti ń dínkù, ọ̀dá ó dá, ara ó níyín, ẹ wàá rí ìpọ́njú látọ̀dọ̀ àwọn olórí yín tá a yàn tá a ní kí wọ́n mọ bójútó yín. Nínú ẹ̀ náà ni ká má yan zàká, nínú ẹ̀ náà ni àdéhùn tá a bá Ọlọ́run ọba ṣe ká má múṣẹ, nínú ẹ̀ náà ni ká fi ọ̀rọ̀ Ọlọ́run lẹ̀ ká má tẹ̀lé. Gbogbo àwọn kinní yìí, ọkàn wọ́n mọ́ balẹ̀. Àwọn àjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọkàn wọ́n mọ́ balẹ̀ wípé ohun tó ṣẹlẹ̀ sáwọn àná kò lè ṣẹlẹ̀ sí wa o, ètí ń ṣẹlẹ̀ sí wa o. Pípọ̀ ìlú náà ni omi ń dààmú, pípọ̀ ìlú náà ni zilizal, ilẹ̀ ń mì táwọn èèyàn ń kú. Kò sí ohun tí wọ́n ṣe tó ju ìbínú Ọlọ́run lọ o. Kò sí ohun tí wọ́n ṣe tó ju wípé wọ́n tako òfin Ọlọ́run ọba lọ o. Ẹ̀ṣẹ̀ ni o, ẹ̀jẹ̀ ajínrìn ṣẹ̀ṣẹ̀ ká lè rí ọ̀nà Ọlọ́run. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama taslima kathira. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا